Ńkọ́? Ṣé o ti gbàdúrà lónìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o ti fọ eyín rẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o ti wẹ̀ láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o ti tún yàrá rẹ ṣe?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o ti kí àwọn òbí rẹ láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni mà, mo ti kí àwọn òbí mi láàárọ̀ yìí.
Ó káre Àṣàkẹ́, ó yá ṣára rẹ látẹ́wọ́.